Ti mature ọmọdún wo wípé ọ̀nà this virgin wọ gangan bó ṣe wà yìí tí ó bá yẹ pé wéèrè tó rí ẹ.
Ẹ wo Ṣé ẹ dẹ́dẹ́ pé kí n tẹ̀lé nínú Islam?
Ó fẹ́ dá sírọ̀fù ní àǹtí Àríkẹ́, ẹ ní sùúrù.
Ah, mo ti ṣìnà.
Àǹtí Àríkẹ́, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Mo ti ṣìnà.
Ah, ó fẹ́ dá sírọ̀fù ní ẹ̀hẹ́n.
Mo ti ṣìnà.
Nǹkan tá a fẹ́ kẹ́ mọ̀ jáde ni pé Muhammadu bá ọmọ ọdún ọmọ kékeré, ọmọ ọdún 9 bá sùn.
Àní Àríkẹ́ gangan yìí kò ń ṣe Muslim, mò ń sọ fún yín.
So ṣáà pé Muhammadu tó ṣerú nǹkan yẹn kò yẹ kẹ́ tẹ̀lé.
Àríkẹ́ ò kì í ṣe Muslim.
Ó jalè, ó gbẹ̀yàwó ọmọ ẹ̀, ó pààyàn, ó bá ọmọ kékeré sùn. So Muhammadu kò yẹ lẹ́ni tẹ́ máa tẹ̀lé. So ẹ máa gba ṣàádà mi lálẹ́. Ṣàádà tiwa ni pé ẹ máa sọ pé ẹ ti fi Islam lẹ̀ o. Péjì yín, ẹ dẹ̀ máa lọ edit ẹ̀. Bẹ́ẹ̀ sọ pé "I love Islam", ẹ máa lọ yọ. Ẹ lè lọ fi sí pé ẹ fẹ́ràn Yorùbá tó rọmọ Yorùbá ní ìran yín àkọ́kọ́. Ìjáàbù tẹ́lẹ̀ fẹ́ràn náà, ìjáàbù ò dá òbí ìgbà tẹ́ wà lóko ẹrú ni. Ẹ wé gèlè tó dáa, kẹ dirun àdìmọ́lẹ̀, kọjú sọ́kọ, pàtẹ́wọ́, ṣùkú, kẹ ṣe oge bí Yorùbá. Wọ́n ń daṣọ borí Saudi yẹn. Ẹ jẹ́ kí gbogbo yẹn kúrò ń bẹ̀. Ẹ ṣe ìyàwó.
Ọ̀dẹ̀, ó lọ ń wọnú profile mi. Ó rò bóyá ó ní mo kì í ṣe Muslim, ó lọ ń wọnú profile mi. Ìwọ tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ TikTok lónìí.
Ní ẹ̀ ti mọ́ wọn lára, especially lẹ́ni tó ń takù wọn, nǹkan tó máa kọ́kọ́ sọ ni wípé kò ń ṣe mùsùlùmí tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, irọ́ ló ń pa, nǹkan kan, nǹkan tó máa ń dà sí yẹn.
2021.
Wọ́n ti sọ bẹ́ẹ̀ fún mi náà dáadáa.
Dáhùn. Àwọn Muslim nínú pálọ̀ sí ti room daddy wọn ni.
Pé wọn kì í ṣe Wọ́n máa sọ pé ẹ̀ kì í ṣe Muslim.
Mr Malik, níbi Yẹ́ẹ̀kì rọ́lákà tẹ dúró sílẹ̀ kan yẹn, ibẹ̀ lẹ́ẹ̀ bá ti dúró, time yẹn ni mo fẹ́ wọlé.
Nǹkan máa ń wọ́n báyìí. Náà ni àwọn wọ́n padà kúrò lórí ẹ̀ náà ni the ex rọ́lákà.
Ah, tí tí n bá tí n bá lọ wọlé time yẹn ni, ah, pìtìpìtì pìtìpìtì ayé sì mú
Kùránì sọ wípé ẹlẹ́ṣẹ̀ ni. Olódo olódo ni wọ́n nà.
Ẹ mọ tó wá dùn mí jù. Bí Mr Malik ṣe wá ń ka kéwù yẹn, ọ̀dẹ̀, ó sọ pé o mọ̀ nǹkan, ó dẹ̀ sọ, ẹlòmíì dẹ̀ tún ń kà, ó dẹ̀ tún lísì. Kí ló dé tó já níyàn nígbà tẹ́ni yẹn ń kà á?
Wọ́n á tún àbáṣà Mọ̀lánà àbáṣà wàtà wà látẹ̀tù àǹjá àwòlẹ̀ àmà ṣẹ́ni tó bá yẹ lọ kà síwájú ni wàá má yòdìrí kàlà alẹ́ òye zaka níbi bẹ̀yẹn amáàmà ní sáwù náà ṣẹ́ni tó ṣẹlẹ̀ sáfọ́jú yẹn ni
Kùránì sọ wípé
Kí ló dé tó yẹ pé ọ̀kan tẹ̀ ń sọ yìí
pé
Á dáa fún ẹ
ló máa sọ fún wa ní ilé
tẹ́
ṣeun.
kéwù?
Ẹjọ́ ṣe rí ibi tẹ́ tú yẹn pẹ̀lú afọ́jú yẹn, amáàmà ní sẹ́kì náà lè bá fi fún wọn ní answer.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
That is, afọ́jú tájọ́ ń ṣe tẹ́lẹ̀, afọ́jú tájọ́ ń ṣe tẹ́lẹ̀, ó jẹjú ẹ̀ wọ́n àbáṣà, ó jẹjú ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan, ó lọ kọjú sáwọn olówó pé àwọn máa drop owó kalẹ̀ lẹ̀.
Hello. Mo sọ fún mo nǹkan tí mo sọ fún lẹ́ẹ̀kan náà nìyẹn. Mo sọ mọ́rọ̀ fún.
Àmọ́ mọ̀ ní sẹ́kì náà lè wá fi fún wọn ní answer bọ̀ wọ́n. Mo kàn ní pé ẹ wo, àwọn ọmọ yẹn ò mọ kí ó pè é èmi ò sẹ́ ẹ̀ lè bá wọn sọ̀rọ̀.
Mo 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 kúkú sọ fún bó jẹ́ sí pé mi ò mo kàn sọ, mo sọ fún, mo ní ó dojúkọ àwọn olówó.
Ọmọ kọ́ jàre.
Wọ́n ní kí ló ṣe tí ò dáa? Mo ló dojúkọ àwọn olówó nítorí pé òun ò lówó, nítorí bá fọ́jú yẹn ò lówó, wá kẹ́yìn sí, ó rojú abasa abasa ẹ̀mọ́ tó máa abasa ní ó rojú, ó frown ní Kùránì mọ̀ sọ, ó rojú mọ́ afọ́jú nítorí pé kò lówó, àwọn olówó ló wá dojúkọ. Muhammadu yìí kan náà ló dẹ̀ ń sọ nínú Sahih Muslim wípé mùsùlùmí lọ́mọ ìyá mùsùlùmí, kò gbọ́dọ̀ fojú kéré ẹ̀, kò gbọ́dọ̀ pátì nígbà tó bá ní ìdìrànlọ́wọ́ ẹ̀. Ẹ̀ṣẹ̀ ní kí mùsùlùmí fojú kéré mùsùlùmí. The same Muhammadu yìí, òun ló fojú tó ranjú mọ́, tó lejú mọ́ afọ́jú nítorí pé kò lówó, dojúkọ àwọn afọ́jú. So àwòkọ́ṣe dáadáa wọlé wá fẹ́ káyọ lára Muhammadu gan ní pàtó tẹ́ ń sọ? So ẹ ní ìkẹ̀kẹ́ wọn máa lọ, wọn máa bọ̀.
Mr Malik, ìgbà tó wọ́n sọ pé ẹni mímọ́ ni ànábì, mo máa ń pè ṣe bí èèyàn ẹlẹ́ran ara lànábì yìí náà, ṣé kò ṣẹ̀ rárá rí ni?
Ṣe bí òun ní Kùránì sọ yẹn, Suratul Fath, tó ní ẹlẹ́ṣẹ̀ ni igbó Allah kan forí ẹ̀ṣẹ̀ rẹ̀ tó ti ṣe síwájú àti sẹ́yìn
Wọ́n lè fi gbogbo ẹ̀kọ́ wa ní mọ́dírázà tí wọ́n fi kí ló tí wọ́n fi gbogbo ẹ̀kọ́ wa nílé kéwú.
Bàbá ẹ Mr Malik, ẹ wo ìdájà lásán níbi ìdá kódà kẹmẹ́ lọ́bẹ̀ yẹn, fasabihi bihamdi rabbika wastaghfirihu innahu kana.
Ó ẹ ṣeun.
Nígbà tí wọ́n wọ Mọ́kà padà ni àwọn tó dẹ̀ jọjọ para wọn pé ó yá ṣàforíjì má à gbogbo àwọn ó pọ̀ bẹ́ẹ̀ yín sọ̀rọ̀ yẹn, èmi ti lọ sáré gọ́gùn ẹ̀, àyà yẹn pọ̀, kódà àyà yẹn tó 35.
Ẹ ṣeun. Ṣeun. Wastaghfir. Ó pọ̀, ó pọ̀ gan tó ń sọ wípé Muhammadu ẹlẹ́ṣẹ̀ ni, ẹlẹ́ṣẹ̀ paraku. Mo sọnù lecture mi kan lọ́jọ́ kan, mo ń sọ wípé contradiction in Islam. Mo wá ń try, mo wá ń sọ wípé ẹ jẹ́ ká jọ wòye sí Islam yìí. Kùránì sọ wípé ẹ Muhammadu lòjíṣẹ́ kẹyìn. Muhammadu náà claim ẹ̀ wípé òun lòjíṣẹ́ kẹyìn. Ok, nínú àwọn òjíṣẹ́ tó claim wípé wọ́n ti wá ṣáájú àwọn prophet Yakubu ní gbogbo wọn tán ti lọ báyìí tí tó fi kan Isa, wáyé tó ṣe jẹ́ sí pé kì í ṣe Isa lòjíṣẹ́ gbẹ̀yìn according to Quran? Wí Isa tí kò lẹ́ṣẹ̀ gẹ́gẹ́ bí Quran ṣe sọ, gulaman zakiya, ọmọ tí kò lẹ́ṣẹ̀. So wáyé tọ́lọ́run fi wá ṣàrú Muhammadu gẹ́gẹ́ bí àwòkọ́ṣe, final àwòkọ́ṣe fún gbogbo ẹ̀dá nígbà tí irú Isa wà nílẹ̀? Mo kàn ń lò lápèjúwe pé nínú Kùránì, within Islam fúnra rẹ̀, Islam ń contradict ara rẹ̀. So ibo ni Muhammadu tí wá ń jáwòkọ́ṣe dáadáa? Níbo ló ti ń jáwòkọ́ṣe dáadáa? Tòun táwọn ẹ̀ṣẹ̀ oríṣiríṣi àyà ló wà ní Kùránì tó sọ pé ẹlẹ́ṣẹ̀ ni, ẹlẹ́ṣẹ̀ ni, ẹlẹ́ṣẹ̀ ni, ṣùgbọ́n Allah kan ti forí ẹ̀ṣẹ̀ rẹ̀ jì.
Mo kí gbogbo ilé o.
Àwòkọ́ṣe dáadáa wá dà?
Ìyá ànábì, ẹ káàbọ̀. Ìyá ànábì ló wọlé, ẹ bá ẹbí yẹn lọ́wọ́.
Ẹ̀wọ̀n Mr. Doif, ẹ lè ṣí mic yín sí Doif.
Mr Malik A ti wà nínú òkùnkùn ti pẹ́.
Doif.
Sàlámà lẹ́kùn o, sister mi yẹn mo fẹ́ bá sọ̀rọ̀.
Mú aleykum salam ìyá wa. Doif.
Saudi ti approve ògógóró o, ẹni tó bá fẹ́ lọ mu. Ṣé ti gbọ́ pé Saudi ti approve ògógóró?
Mr Malik, ṣó inú òkùnkùn la wà látijọ́ ìbá?
Inú òkùnkùn ni òbírímù bírímù, ẹ tètè kúrò ní Islam o. Ẹ kúrò ní Islam.
Sister mi Sister mi yẹn mo fẹ́ bá sọ̀rọ̀, wọ́n ní kẹ́ máa mutí.
Inú òkùnkùn bírímù bírímù.
Saudi dẹ̀ ti approve ògógóró pé kí wọ́n wá mú ògógóró nílùú wọn o. Mi mọ̀ bóyá
Èmi tẹ̀ láìkì dẹ̀ gbọ́.
Ah, ọba tó wà ń bẹ̀ ń sìn òun já ń tiẹ̀.
Ó ní
Òun já ń tiẹ̀. Wọ́n ti ń sunkún kiri báyìí ń sìn, wọ́n ti ń sunkún, wọ́n ti tẹ bá lọ síbi àwọn wàásí wọn, àgàgà àwọn alùsùn náà, wọ́n ti ń sunkún káàkiri wípé ah, ìyàgẹ́ ti dé bá Saudi o.
Ó ní kẹ́ anybody wá mu, ó ní kẹ́ wá mu rọ̀ rọ̀rọ̀, ó ní kẹ́ mu anything, anything, anything tó bá fẹ́ mu. Saudi ti approve ẹ̀ báyìí o.
Òun já ń tiẹ̀.
Owó ní Saudi fẹ́, kò sí nǹkan tó kan Saudi kan pé ìwọ kan gbẹ́sìn torí Ọlọ́run ò dé Mẹ́kà.
Àwọn afá, torí mo máa ń rò pé àwọn afá inú wọn pé ẹ má ṣe báyìí, ẹ má ṣe báyìí, afá inú ló máa gbàyàwó níyàwó, afá inú ló máa pààyàn, ló máa fi ṣe kinní tó máa jẹ lọ. Ah, ah.
This the same Islam yìí náà ló máa kẹ̀yìn humanity. Mo ń sọ kíní yẹn, mo máa ń sọ kíní yẹn times without number wípé Islam ń lọ báyìí, humanity ń gba òdì kejì ẹ̀. Islam ò ní nǹkan kan ṣe fún humanity. Aburú pátápátá, poison ní Islam lórílẹ̀ ayé, poison gidi ní Islam. A dẹ̀ máa sọ wọn ní gbọ́. Ẹ lọ wo àwọn àyà Kùránì lóríṣiríṣi. Ẹni tó bá ti fi kíní kan ẹgé lápá, ẹ ṣe gbogbo ẹ̀. Ẹ lè láwọn kan kí wọ́n máa nífẹ̀ẹ́ àwọn bàbá wọn, àwọn wọn gbọ́dọ̀ nífẹ̀ẹ́ bàbá wọn, gbọ́dọ̀ nífẹ̀ẹ́ ìyá wọn, nítorí pé wọ́n gbàtà láti Muhammadu. So kí wá náà ń pè ní humanity? Ọba tó dá wa, ẹni tó dá wa, tẹ́ claim pé òun ni Allah tó jẹ́ the creator of the universe, ó máa wá wá láàrin àwa tó jẹ́ ẹ̀dá rẹ̀, hatred ló máa preach fún wa ibi ká máa ní. So just because kò gbàgbọ́, kò tí wà convinced tó láti believe pé ẹnìkan jẹ́ Allah, pé òun ni Ọlọ́run tó yẹ ká máa jọ́sìn fún, so ẹ gbọ́dọ̀ hate, ẹ gbọ́dọ̀ kórìíra. Innamal mushrikuna najas, inú Kùránì náà lẹ́tì rí wípé àwọn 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 ọ̀ṣẹ́ ẹ̀gbin
Ọ̀rọ̀ tí bàbá yìí sọ
Bọ́ sà Sorry
ni wọ́n.
Ọ̀rọ̀ tí bàbá wa tó sọ̀rọ̀ yìí sọ.
ma sà ṣé àwọn pé irú bọ̀bọ́ yẹn báyìí sì, irú bọ̀bọ́ yẹn sì, tó bá kí n ṣe pé fèsì ẹ̀ tó bá wà láàrin àwa Muslim, ṣó ti eyín tó yẹ pé àwa girls ló wà láàrin wa, ṣé pé tó bá sọ̀rọ̀ ó máa jẹ lọ.
Wọ́n máa wá jẹ́ lọ, mọ́ ṣe máa ń ṣe nìyẹn, wọ́n ṣe máa ń ṣe nìyẹn, wọ́n máa bùgá láàrin ara wọn náà ni olójú kan láàrin kìíní kan bọ́nà ṣe máa ń sọ.
Wọ́n máa believe ẹ̀ náà.
Sister mi, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ ọdún. Bello Turji tó jẹ́ olórí àwọn Boko, Ẹ mọ̀ pé wọ́n kí yídì tí wọ́n ṣe fídíò tán lẹ́yìn tó kí yídì tán, ó wá ní kó yé òun lè bá a ṣe pé tọ̀ òun ti kí yídì o.
Bẹ́ẹ̀ni.
Ó wá mú èèyàn méjì lọ́wọ́, á dá wọn dùbúlẹ̀, wá dú wọn lọ́rùn. Pépà gbé o, ẹ lè sáré wo o. Èèyàn 12 náà pa fún yídì ní Nàìjíríà.
Mo tiẹ̀ lọ yídì náà.
Èèyàn 12 ló pa fún yídì.
If ẹ̀hún ẹjọ́ ẹ̀yin moderator tẹ́ni yóò bá ṣí mic, ẹ lè drop wọn. Mr Doif, kọ́mọ̀ ẹ̀ pé wọ́n wá ń report to page. Ẹ tẹ̀síwájú, ìyá wa.
Kò ń ṣèyàn tá a mọ̀ jàre.
So èèyàn 12 ló pa fi ṣe ìtúnu àwẹ̀ ọdún yìí. Ẹni tó bá fẹ́ dá òtún ẹ ní kọ́ńtà sáré gbé Google, pépà náà gbé, Punch gbé, ó lóun pa wọ́n for fun, òun pa wọ́n láti fi jọ́sìn fún Allah. Èèyàn 12, ṣé níta máa tẹ̀lé lélẹ̀?
Ẹjọ́, ẹ má bínú o, mo ń rí àwọn comment kan, àwọn èèyàn ń sọ continuously wípé kí n change orúkọ mi, kí n change orúkọ mi. Mo ti ṣàlàyé, péjì mi lórí Facebook ló fà á tí mo fi fẹ́ change orúkọ mi. So péjì yẹn, mo ní láti lo orúkọ mi in full bí mo ṣe máa ń kọ, bó ṣe wà ní àwọn document mi, so láti pé kí Facebook lè bá verify ẹ̀. So mo wá fẹ́ kí péjì mi jẹ́ the same thing, kó relevant, kó bára wọn mu.
No. No. No.
So òun ni mo
No, ìyẹn orúkọ yẹn ò matter, orúkọ ò matter. Tó bá verify, wọn kò wọ̀ lóní wàá fún láì photo ID ní orúkọ tó bá wẹ̀ ló lè jẹ́ lápẹ́ tí yẹn ni. Gbogbo akíní account pátá mo ti verify, orúkọ kan kò dẹ̀ sí lórí ẹ̀.
Ẹ̀ẹ́.
Mi ò ní passport
Mo rò wípé orúkọ tí mo bá ti ń jẹ́ òun ni mo gbọ́dọ̀ lò ní tí mo bá ti ń jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
No. No. No, nǹkan.
Ok, mo máa ṣègbésẹ̀ lórí yẹn.
Ó yá, ó yá, à ń gbọ́ mọ́ mi.
So nǹkan tí mo ní kí n sọ fún yín
Yorùbá.
Orúkọ yẹn náà máa ń fọ́ wọn lórí náà.
nìyẹn pé ẹ̀yin náà wo tó ṣẹlẹ̀.
It's part of it.
Àwọn people yẹn, wọ́n ní àbòsí. Ẹ wo tí wọ́n ti ń pa wá nílẹ̀ Yorùbá, kò sí ẹnìkan nínú wọn báyìí tó sọ pẹ́kẹ́. Kò sí Haúsá kan, Fúlàní kò tó bọ́ta tó sọ̀rọ̀. Wọ́n wá pa 16 nínú wọn, wọ́n wá kẹ́yìn síta. Ṣe rí most of these people tẹ́ ẹ̀ ń wò yẹn, wọn ò kì í pé bí wọ́n Fúlàní ni wọ́n.
Thank you.
Gbogbo àwọn tẹ́ ẹ̀ ń wò tán ké kíní kan náà, wọ́n ń jà fún ẹ̀sìn àwọn bàbá wọn ni. Saudi, èmi ò lè bá àwọn ará Saudi jà torí àgùntàn máa ń rí sèédú bẹ́ẹ̀ kó tó gba aṣù lọ́wọ́ ẹ̀. Wọ́n ti rí àwọn Nigerians bíi gọ̀ǹgọ̀ṣú. Bàbá tí wọ́n ó gbẹ́sìn tiẹ̀ kalẹ̀, Ó ní kó máa tẹ̀lé. In 1801, ẹ lọ wo bí Kaaba ṣe rí náà. Wọn lọ́run ló protect Kaaba. Ẹ lọ Google ẹ̀. Àwọn American soldier náà ń protect Kaaba. Àwọn American soldier ni wọ́n guide Kaaba.
Kábà tó ti wó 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 Láìmọye ìgbà.
Ṣé àwọn sójà America ń kírun? Wọ́n kàn ń gbé wa ní gógó ni. Gógó lásán ni wọ́n ń gbé wa. Wọ́n tó mo rí mo wo fídíò mo wo fídíò kan lánàá, ó ní Kaaba ló ń wá yìí o, kò sí ní tó tọrọ níbi bíi àìsàn ń ṣe ẹni kinní kan ni tí ò ní ṣe.
Ẹlòmíì máa kírun kírun gbogbo wájú orí ẹ̀ máa dúdú.
Tó bá yẹ pé lóòótọ́ ni Saudi ò ní kọ́ hospital.
Ó dẹ̀ dé.
Lára àwọn ò bá yá, wọn kàn lọ sùn sí Kaaba ni wọ́n bá gbádùn. All those things na gógó gógó náà gbé wa gógó.
Owó má owó Mẹ́kà ò tiẹ̀ ní wọ́n.
Owó owó Dangote.
Mẹ́kà wọn 2 million, 3 million, 5 million.
Owó Owó Dangote sẹ̀.
Tọdún yóò tọdún yóò tiẹ̀ wá wọ́n ná, tọdún yóò wọ́n 10 million ní tọdún yìí.
Wọ́n lọ tọrọ owó Dangote ń bẹ̀.
Tí ó tọ́ ó ti wọ́n
Ẹ owó Dangote, ẹ ṣẹlẹ̀ àwọn tó ń pariwo owó Dangote yẹn.
$500 billion.
My brother, ṣẹlẹ̀ àwọn tó ń pariwo owó Dangote yẹn, ṣẹlẹ̀ ọdún yìí, àwọn tó lọ sí múra ọdún yìí àtàwọn tó lọ sí tó ń pariwo owó Dangote yẹn, ó ṣò fún wa wípé that èmi ò blame wọn, because tẹ bá lọ on tourist, you are there to relax and make fun.
Òpònú.
So eléyìí ṣò fún wa, tó bá yẹ pé lóòótọ́ báwo Nàìjíríà ṣe mú ẹ̀sìn yẹn ni Saudi ṣe mú ẹ̀sìn yẹn ni, gbogbo àwọn guys yẹn ṣe yẹ kán deport wọn ni. Kò sí nǹkan tó kan Saudi. Saudi wants them to spend their money. Tó bá kírun, torí ẹ̀ bá là sí méjì, tó bá sọ pé ẹ fún mi ní visa Saudi, orí ẹ̀ ló ti là sí méjì, Saudi ò ní dẹ́ ẹ lóhùn. Ó bá dẹ̀ wá bóra títí tí kò bókun eégún, tó bá ti kówó visa kalẹ̀, Saudi máa fún ẹ visa. Ta ló wá ń tanra wọn báyìí? Ta ló ń tanra wọn nínú gbogbo wa báyìí? Àwọn èèyàn tó mọ̀ pé skit makers ni wọ́n. Àwọn èèyàn make skit ni wọ́n dẹ̀ ń cash out. Wọ́n lọ relax, wọ́n dẹ̀ ń ṣe iṣẹ́ tí wọ́n lọ́nbẹ̀. Kí ló tí Saudi ò deport wọn láti ìjọba tí ń ṣe kínní? Saudi gbọ́n, Saudi gbọ́n, wọ́n gbọ́n gidi. They are brave people, they are making money. Àwọn wọn ti pé gọ̀ǹgọ̀ṣú làwọn Nigerians. Wàá kàn kó tẹ, wàá kàn díjú bá dẹ̀ kó ten million.
Elébi.
Tó bá wá dé, máa wá di alájà má jà ájà o. Ẹ mọ̀ túmọ̀ alájà má jà ájà. Tó bá ti kówó lọ sí Mẹ́kà, tó bá dé, tó bá rówó ilé san, landlord máa lọ bá wọn, alájà má jà ájà o. Alájà má jà ájà o. Àgbọ̀tọ̀.
Alájà tó dé láti Mẹ́kà tó padà sóòtẹ́ short time.
They play ní gbogbo ẹ̀, they play, they play ó ní gbogbo ẹ̀. Bọ́n ṣe wà yẹn, kò sí nǹkan kan fún wọn mọ́ nílẹ̀ Yorùbá, kò sí nǹkan mọ́. Many of them yá Fúlàní. Ẹwà àṣírí tó ń tú lẹ́nu ọjọ́ 3 yìí sìn, ẹwùjà tó ń jà, tó wọ́n bọ̀tà pé Fúlàní làwọn, Fúlàní làwọn, Fúlàní làwọn. Ṣé mi àti mọ̀ pé Fúlàní ni wọ́n? Àwọn ń try láti protect ẹ̀sìn yẹn, láti brainwash àwọn èèyàn wa, kán wá gbé wọn mọ́ra débi wípé Yorùbá máa wá kọjú ìjà sí Yorùbá. Tó bá yẹ pé èèyàn kan dífà yẹn fún wọn wípé ní 2024 wọ 2025 wo báyìí lọ̀rọ̀ yín ṣe máa rí nílẹ̀ Nàìjíríà, wọ́n máa jiyàn ẹ̀. Kíní yẹn kàn skyrocket níbi tí ẹnìkan kan ò mọ̀. Unknown spirit ló ń lalẹ̀ Yorùbá kọjá lọ́wọ́ yìí. Àwọn irúnmọlẹ̀ Yorùbá, àwọn òṣàlẹ̀ Yorùbá ni wọ́n ń la ilẹ̀ Yorùbá kọjá lọ́wọ́ yìí. Ẹ mọ̀ àwọn nǹkan kan àti pé tó wáyé pé tá a bá ń ṣe, ó jẹ́ ká máa dọwọ́ bojú téèyàn bá ń ṣe, because mo wo economy wa. Wọ́n nígbà tí ìlú le, tí Tinubu ṣẹ̀ṣẹ̀ débẹ̀, pé ìlú le o, Tinubu ṣẹ̀ṣẹ̀ débẹ̀ o, ah, kí la máa ṣe o? Wọ́n ní kán kówó kó lọ sí Saudi, kó lọ gbàdúrà wá. Àdúrà owó tí wọ́n kó lọ, wọ́n lówó yẹn ò tó. Gọ́ọ̀mẹ̀ntì fún wọn ní ₦90 billion, wọ́n fi subsidize hajj. 90 billion, not million o, billion. Then governor kan nílẹ̀ Haúsá náà fún wọn ní 10 billion ní 2023 kan tó lọ sí hajj, 2024 kan tó lọ sí hajj. Èló lówó? Èló ní dìríkà rice? Bàtàn lọ gbàdúrà tán dé, èló ní dìríkà rice? Ṣèbí wọn lọ gbàdúrà pé kí nǹkan wálẹ̀ ni? Kí lóyún tí nǹkan ò wálẹ̀? Tó bá pẹ́ lóòótọ́ làdúrà ń gbà níbẹ̀, tó bá pẹ́ lóòótọ́ o ni àdúrà ń gbà níbẹ̀, ₦90 billion, hospital mélòó ló lè kọ́?
Ilé mélòó ló lè kọ́? 90 billion, gbogbo ọ̀nà Ìbàdàn expressway, kíní kan expressway, ó yá, ẹ dà wọn mọ síbẹ̀. Kódà kó lọ ṣe àwọn tó wà nínú ẹ̀wọ̀n, ẹ lọ bí Traoré ṣe ń ṣe nìyẹn. Gbogbo àwọn tó wà nínú ẹ̀wọ̀n lọ́dọ̀ ẹ̀, ah.
Tó dé àsìkò náà la ẹjọ́, ṣé Yorùbá ni Mudiru Morikas?
Yorùbá ni wọ́n, ọmọ ará Ọ̀yọ́ ni wọ́n.
No, a fẹ́ ẹ̀rí àrídájú. Ẹ̀ máa gbẹ́ mọ̀kátà yín ṣe bẹ́ẹ̀. A ti rí ń sìn pé ìjà ti wà nílẹ̀ láàárín àwọn Fúlàní tí wọ́n wà nílọrin àtàwọn Yorùbá tó wà ńlọrin. So ìjà yẹn náà ni wọ́n fẹ́ gbé dọ́dọ̀ Mudiru. Àwa báyìí ń sìn, nǹkan tá a dúró fún, ta sọ fún àwọn èèyàn tí ó yẹ lómi ni pé àwọn ò ní jà pẹ̀lú Islam, bọ̀ a fẹ́ kí gbogbo ọmọ Yorùbá kọ́ mọ nǹkan tí Islam jẹ́. Ẹni tó bá ti wá àmọ́ tó bá fẹ́ ṣe kó ṣe, bọ̀ kó kàn mọ nǹkan tí Islam dúró fún, pé wọ́n fi máa ń gbalẹ̀, wọ́n dẹ̀ máa ń gbà pọ̀lọ́ èèyàn. So tá a bá rọ́mọ Yorùbá tó yìí ń ṣe Islam, tí Fúlàní bá fẹ́ bàjà, ẹ̀tọ́ wa ní ká dúró tì í, torí kò sí pé ẹ ayé Àfọ̀njá tó ń ṣẹlẹ̀ táwọn kan kò sí ìyẹn mọ́ sìn. Kọ́mọ Yorùbá ṣe àwa Yorùbá, tára tá bá ti ń bàjà, àkọ́kọ́ dúró tì í ná, kọ́kọ́ jà àjà yẹn tán. Tá bá ti jàjà tán láì ṣe máa sọ pé ìwọ náà nǹkan tó ṣe ò dáa. So báyìí sìn, Mùdírù, èmi fẹ́ rẹ́rìí àrídájú pé ṣé Yorùbá ni Mùdírù àbí Fúlàní, torí tẹ bá lọ wò gbogbo àwọn àfáà pátánsìn, adẹ̀ tí ń sọ ti pẹ́ pé àwọn àfáà tẹ̀ ń wò yìí, èmi bàbá bàbá ìbí mẹ́rin àbí márùn Fúlàní ni wọ́n lọ́ ṣe ń tako àṣà àti ṣe wa pé má dọ̀bálẹ̀ fún ìyá ẹ̀, má kúnlẹ̀ fún bàbá ẹ̀, má kí ọba ẹ̀, má bọ̀wọ̀ fàgbàlagbà, ànábì àtàlà nìkan ni kẹ́ máa pọ́nlé. So a rí i pé àṣà àti ṣe wa tí wọ́n ń takò, torí Fúlàní ò ní àṣà, wọn ò ní ìṣe. Nǹkan yẹn ló ṣe fẹ́ dojú tiwa bolẹ̀ àwa tá a ní. Sọ àwọn nǹkan yẹn làwa fẹ́ mọ̀ pé ìwọ tó bá jẹ́ ìfẹ́ ṣe Islam gan, máa jẹ́ orúkọ Yorùbá, ìjẹ́ Yorùbá ẹ jẹ́ kó dúró, kó jẹ́ àkọ́kọ́. Àwọn nǹkan yìí làwa fẹ́ kó kọ́kọ́ wà la ṣe fẹ́ mọ̀ pé ṣé Mùdírù, ṣé Yorùbá ni, ṣé lọ síwájú Yorùbá ló dúró fún. Bí àpẹẹrẹ ń sìn, wọ́n ní wọ́n fẹ́ ṣèríà, òun lòun ò fẹ́. So a ti ń wò pé ah, ṣé Yorùbá ni àbúkàn fẹ́ràn Yorùbá? A fẹ́ mọ̀ wọn nǹkan yìí, torí ọmọ ọkọ Yorùbá ò nílò gba Islam kó wá
Àkọ́kọ́
Ẹ jọ̀ọ́, mo kí gbogbo ilé o.
mú òfin gé wọn lọ́wọ́, gé wọn lọ́rùn wá kó dẹ̀ gbà.
Mo kí gbogbo ilé o.
So ẹ ṣe, ẹ lè ṣàlàyé fún wa àsìkò náà láì tẹ́ bá mọ̀ pa ẹ̀.
Answer tí mo fẹ́ sọ ni wípé bàbá tó bí Mùdírù, Sheikh Adam, kíní ọmọ ará Ọ̀yọ́ ni wọ́n. So tá bá dé Ọmọdá, ìta mẹ́rin Ọmọdá nílọrin, ẹ rí family house ilé ará Ọ̀yọ́. So àwọn tí wọ́n gbé ẹ̀sìn Islam wọn sá kúrò lọ́yọ̀ọ́, tí wọ́n wá migrate sí Ìlọrin, àwọn náà ń pè ní ará Ọ̀yọ́. Tẹ́ bá sún sókè sọ́dọ̀ wọn, so ẹ rí ilé ìrọ̀kú.
Ṣe lẹ́rìí tẹ́ bá dárúkọ agboolé ẹ̀, ṣe lẹ́rìí fún láì tó yàtọ̀ bá lọ ṣèwádìí kadì ẹ̀ rí bẹ́ẹ̀? Ẹ ṣe, ẹ tẹ̀síwájú.
Òun náà ni mò ń sọ, òun náà ni mò ń sọ. Ṣe rí ilé Oníkíjìpá, tẹ́ bá ti fònà sódì kejì báyìí, ilé àwọn Faruku nìyẹn. Tẹ́ bá ti fònà sápọ̀ ọ̀tún, ilé ará Ọ̀yọ́, ẹgbẹ́ ilé wọn lẹ́ máa gbà wọnú Àgbàjì. So tẹ́ bá rìn sókè, ẹ rí ilé Alájì Mọ̀dínà. Tẹ́ bá tún rìn sókè, ẹ rí ilé Ìrọ̀kúrọ̀. Tẹ́ bá tún rìn sókè, ẹ rí ilé Ìmàle, àwọn tán wá láti Mali. Tẹ́ bá rìn sókè, ẹ máa rí ilé ará Àgbàjì. Tẹ́ bá wo other side ilé ará Àgbàjì yẹn, ilé Sokoto ló wà ńbẹ̀. Lẹ́gbẹ̀ẹ́ ilé Sokoto, ilé Ìgbòho òun ló wà ńbẹ̀. So lẹ́gbẹ̀ẹ́ ilé Ìgbòho, ilé àwọn Professor Babu tó jẹ́ fíìsì ní Unilorin bí 2010 gbà yẹn sí 9, ilé àwọn Professor Babu ló wà ńbẹ̀ títí dáǹsárù dé ìta mẹ́rin. So bó ṣe lọ nìyẹn. So now, nǹkan tí mo wá fẹ́ sọ ńbẹ̀ ni pé ìyá tó bí Mùdírù, Ìbàdàn ni wọ́n. Bàbá tó bí Mùdírù, ọmọ Ọ̀yọ́ ni wọ́n.
Wọ́n sọ pé Benin, ṣọ́ọ̀ṣì kan sọ pé Benin Republic nìyá wọn, pé bàbá wọn Ọ̀yọ́.
Sheikh Adam nìyẹn.
Wọn lèmi ní kí n ṣèwádìí. Ok, ṣé wàá dámọ̀ ni?
Bàbá tó bí Mùdírù, ìyá wọn ní Benin sáìdì Dàwọ̀mí yẹn, àwọn Sakété, ẹ̀hẹ́n, Sakété oníyá tó bí bàbá tó bí oníyá tó bí bàbá Sheikh Adam tó bí Mùdírù.
Ok.
Bọ̀ bàbá tó bí Sheikh Adam gẹ̀gẹ̀, Abdulbaki, so àwọn jẹ́ ọmọ Ọ̀yọ́. So Sheikh Adam dẹ̀ ní Ìbàdàn làwọn ti dàgbà, Ìbàdàn làwọn ti bẹ̀rẹ̀ kí ó. Ìgbà táwọn fẹ́ márì náà, ọmọ lọ ọmọ Ìbàdàn ni wọ́n fẹ́. So Mudiru àti bàbá wọn àti ìyá wọn, Ọ̀yọ́ ni wọ́n. Tẹ́ bá dẹ̀ lọ wo history Sheikh Adam dáadáa, Fúlàní àti wọn náà lẹ́jọ́ fa issue tí tẹ́ bá wo, wọ́n pẹ́ nìkan ní Sùlù Gàmbàrí. So Sùlù yẹn àti Sheikh Adam wọ́n jọ jà tó yẹ kó ní agbára, tó yẹ pé kò pẹ́ tẹ́jọ kú tẹ̀léra wọn. So ní Sheikh Adam fi sọ pé, "Ah, ẹ̀yin Fúlàní, ẹ farabalẹ̀, Ọlọ́run bá ní ò ṣe èdè Kùránì lédè fòdòfòdò, ẹ bá máa dú gbogbo wa gẹ́gẹ́ bí ẹran ni." Téèyàn bá lọ wo Ìsàlẹ̀ Kòtò, wọ́n ṣe program kan Ìsàlẹ̀ Kòtò, ní Sheikh Adam fi sọ̀rọ̀ nípa Fúlàní pé gbogbo ọmọ bàbá Tí ò bá mọ ibi tí bàbá rẹ̀ ti wá, ajẹ́pọ̀ máa lè ní ẹni yẹn. So náà fi ta sí ọba ńgbà yẹn pé ẹ lọ béèrè ibi tẹ́ ẹ ti wá, kí ló dé padà sí ibi tẹ́ ẹ ti wá, pé ìlú bàbá àwọn ni àwọn wà yìí. Ṣùgbọ́n tó fẹ́ parí ìjà nípa àwọn Fúlàní àtàwọn ìdí àpẹ, ìgbà tí Ṣé Ádámọ̀ tán dénú ààfin ọba, ìgbà táwọn Làwálì, àwọn fámìlì Làwálì nídìí àpẹ, ìgbà tí wọ́n wọlé, Ṣé Ádámọ̀ ní ẹ dìde, àwọn ọmọ onílùú náà dé yìí o, ẹ já kí wọn. So statement tán sọ́njọ́ yẹn, gbogbo àwọn Fúlàní tán wà bẹ̀ pé "Ah, àwọn ọmọ onílùú náà dé." So answer ni pé ìdí àpẹ ìyè Yorùbá ló ní Ìlọrin, ó dẹ̀ wà nínú ìtàn tó wà ní Ìkàlẹ̀. So ọ̀tọ̀ ní tàwọn Olúfàdí, Olúfàdí olólórí àwọn Fúlàní, ọ̀tọ̀ ní Bàkó, Bàkó òun lólórí àwọn Haúsá tó wọ Ìlọrin wá. So àwọn tí wọ́n gbé Islam wọn sá kúrò nílẹ̀ Yorùbá, olórí wọn ní Sọlágbẹrú. So ẹni tí ò wá sí ẹ̀sìn kankan rárá, Àyìnlá òun lólórí wọn, ló jẹ́ pé ikọ̀ mẹ́rin ló wà ńlọrin. Ìgbà táfọ̀njá dé tí ó padà sí Ọ̀yọ́ mọ́, ó lé Àyìnlá kúrò lórí àga yẹn, òun bọ́ sórí baálẹ̀ torí wọn ò dé adé ńgbà yẹn, fìlà baálẹ̀ ni wọ́n ń dé. Làfọ̀njá fi wá wò pé tọ̀, òun ti di ẹ̀, òun ti dé, òun ò ráyè àti lọ́mọ jagun mọ́, lọ́wọ́ á nídìí láti kó àwọn ọmọ ogun míì jọ láti sàṣì.
Àsìkò náà la Àfọ̀njá Òde, bàbá ẹ̀ ibẹ̀ ni bàbá ẹ̀ bí sí. Tẹ́ bá lọ gbọ́ ìtàn, Òjó ni bàbá ẹ̀, wọ́n bí síbẹ̀ ni. So ẹ tẹ̀síwájú, ẹ tẹ̀síwájú.
Òjó ìṣekúṣe.
Bẹ́ẹ̀ so báfọ̀njá ṣe dé, òun ti rí láti pé tọ̀ ẹ, Oníkòyí ti lọ sí ìlú ẹ̀, tògbómọ̀ṣọ́ náà ti lọ sí ìlú ẹ̀, so wọ́n ti yan Aláàfin míì. Àfọ̀njá náà ti dóńdó pé òun náà ti dó nídòó ẹni tí ó sèmi tó ti jagunjagun. Ó nídìí àwọn ọmọ ogun míì pé òun náà nídìí one one voice pé kóun náà máa jọba ní, kóun jẹ́ olórí nílẹ̀ Yorùbá. Làwọn Gàmbàrí ẹ pé Álímì dẹ̀ ti dé sísẹ ẹ kínní ẹ òkè súnà ṣẹ̀dẹ̀ mọ̀ pé òun náà bá àwọn Fúlàní kan náà nínú Ìlọrin táwọn náà ń da màlúù. So àwọn Gòbírí nkankan, so à ń pè bẹ́ẹ̀ ní Gàmbàrí. Ẹ̀hẹ́n. Àwọn Gàmbàrí yẹn ti wà nísàlẹ̀ ọjà yẹn kó tó di pálímì dé. Yóò wá wá àwọn ọmọ ìyá rẹ̀, àwọn náà lọ wò ní kínní. So Ali Àfọ̀njá rí pé ẹni yìí ó strong, àwọn èèyàn ló ń kí i. Ṣẹ̀dẹ̀ pé wọ́n ti ń kéwú náà tẹ́lẹ̀ kó tó di pé Álímì dé. Bọ́ àwọn bàbá wọn lẹ̀ Yorùbá, wọn ò fún wọn chance, wọn ò jẹ́ kí wọ́n ráyè nápa na ẹsẹ̀. Bọ̀ bí Usman Fodio ṣe ń lo ọlá ńlẹ̀ Haúsá yẹn, ó ti kọ́ bí Usman ṣe ń lo pẹ̀lú jihadi ẹ̀, Álímì náà gbé wọlé. So gbogbo àwọn tó wà mẹ́tẹ̀lẹ́, ó ti kọ́ wọn kí wọ́n ó ti sọ gbogbo wọn dọmọ kí ó. Ṣùgbọ́n táfàjà náà nídìí àwọn ọmọ tí wọ́n mọ̀ bá jagun, ó lọ rẹ́ǹtì lára àwọn Fúlàní. So wọ́n ti jọ lọ jagun ní gbogbo sáìdì ilẹ̀ Yorùbá, wọ́n ti mọ gbogbo weaking point táwọn Yorùbá weak sí. So bí wọ́n ṣe Àfọ̀njá náà fẹ́ sọ pé kó jẹ́ one voice, àwọn Fúlàní náà bá ṣe níṣẹ́ wípé táwọn bá ti mílè balẹ̀, tí àwọn bá fi lè rí ìlú kan jókòó sí fọmọ ìlú yẹn, àwọn ò gba gbogbo ilẹ̀ Yorùbá. So bí ó sì jẹ́ bẹ́ẹ̀ sọ pa Àfọ̀njá tán, Álímì ò jẹ́ ọba ńgbà yẹn, ó kú, kò ju 6 years lọ lẹ́yìn ìgbà yẹn ó kú. Abdulsalam ọmọ ẹ̀, so òun làwọn Olúfàdí nǹkan kan gbogbo wọn báyẹn náà fẹnu kò sí náà wọ́n á fi jẹ emir lórí gbogbo ẹni tó bá jẹ́ mùsùlùmí. Wọn ò fi jẹ ọba lórí Ìlọrin o, that is emir lórí ẹni tó bá ti jẹ́ mùsùlùmí. Àwọn tí wọn wá gbà Islam yẹn, wọ́n fà wọ́n lẹ́ẹ̀lẹ́.
Ẹ má bínú, ẹ̀sìn náà di báyìí náà kò kí ń ṣe ọba, emir náà yìí ló jẹ́ olórí fáwọn Muslim. So ẹ má bínú gbogbo ilé o. Nǹkan kan dẹ̀ wà nílẹ̀ tó máa repeat ara irú nǹkan tí wọ́n ṣe fún Àfọ̀njá, ó máa jẹ irú ẹ̀, wọ́n máa káwọn náà mọ́lé tó máa ní bọ́ọ̀ta bí yóò jẹ́ ilé á jẹ́ mi tó máa jẹ ibẹ̀rẹ̀ ló máa dópin sí. Ẹ tẹ̀síwájú.
So bí bẹ́lẹ̀ from there, Islam ń wọlé, ó ń wọlé, ó ń wọlé, wọ́n pẹ̀lú jihad. So gbà tó bá ti gbà, wọ́n pa. So ló fi jẹ́ pé gbogbo àwọn kọ̀rọ̀kọ̀rọ̀ gbogbo Ìlọrin yẹn yẹn, ẹ rí i pé láwàní náà ń wé ń bẹ̀. Wọ́n ní Dáúdù Sẹ́ríkì Bìgàndé, Emir Bìgàndé, Emir Bìgàndé. Ẹ rí i pé wọ́n padà dé Ìbàdàn gbà yẹn, Ìbàdàn dá wọn padà, wọn ò jẹ́ kí wọ́n rí Ìbàdàn. So wọ́n bá Ọ̀fà jà bóyá bíi 16 years kọ́ ni Ọ̀fà padà. Ok, wọ́n padà bá Ọ̀fà jà, Ọ̀fà padà lé wọn padà. So wọ́n dé Iléṣà, Iléṣà náà lé wọn padà díẹ̀. Ìgbà táwọn fẹ́ gba Òṣogbo, àwọn ará Ìbàdàn ti mọ̀ pé wọn ò mú wọn mọ́ ogun alẹ́ jà. Nìbàdàn fi pa àwọn 16 tí wọ́n fi ránṣẹ́ láti Sokoto, wọ́n pa gbogbo wọn sínú ogun yẹn. So ibi tọ́fà àwọn tán sí náà pè lọ́lọ́fà tán ní sáìdì Ọ̀bánbì. So àwọn Fúlàní ṣì wà nínú gbó yẹn dì sí tán jẹ́ ará Ìlọrin. So bí kíní yẹn ṣe jẹ́ ní Òṣogbo náà ti stop.
Ẹ̀hún, mo fẹ́ tún ọ̀rọ̀ yẹn sọ. Ọmọ Fúlàní kan ti ń ké ń bí báyìí, mo máa tẹ̀lé wọn wá ti bá wà nítòsí tó bá máa ṣẹlẹ̀. Ó lè jẹ́ ilé tó wà ń bẹ àbí mi tó máa jẹ. Ìgbà yẹn la máa fòpin síṣẹ́. Wọn ò ní ní olórí bí Asẹ́ríkì àbẹ̀míà ní gbogbo ilẹ̀ Yorùbá. A máa gbé orí ẹ̀ bọ́lẹ̀ bọ́ọ̀ta bóde la máa sọ. So ó lè screen record ẹ̀ kó gbọ́ dáadáa bí mo yẹ sọ. Ẹ tẹ̀síwájú, àsìkò náà lọ́yẹ̀.
Bàyẹ́rò. Tó bí ansa yẹn bó ṣe jẹ́ ni ẹ mọ̀ pé ìjà yẹn, ìgbà tán jà títí fa àwọn òyìnbó padà wọlé pé àlà Ìlọrin ò ní jù báyìí lọ, kò ní jù báyìí lọ, ẹ fi yòókù lẹ́lẹ̀ fún Yorùbá.
So bá ṣe gba ìjọba lọ́wọ́ pé ẹkẹnìkan ẹnì kó kó ogun jà ẹnìkan, báwọn òyìnbó ṣe ń bá wa lòjọba nìyẹn.
Wàá gbọ́ ìtàn yẹn dáadáa, ẹ̀tàn ni wọ́n lò. Àsìbò náà láì kàn sọ ní kékeré. Bọ̀bọ̀ Álímì yẹn, bí Asúlẹ̀ Jàǹtà ló ń pè ní Sokoto tó ti wá, wọ́n ti sọ fún un nípa ilẹ̀ Yorùbá pé tó bá dé, wọ́n máa mọ èrò ọkàn ẹ̀ o, pé wọ́n máa dáfá ó ní bó ṣe máa yẹ nǹkan wò, wọ́n á mọ nǹkan tó gbé wá. Òun wá wá bí ẹ̀tàn, ó wá rọra ń ṣe ẹ̀tàn nílùú yẹn. Àfọ̀njá ò dẹ̀ mọ̀, Àfọ̀njá ti kọ̀yìn sí gbogbo àwọn orírun ẹ̀wọ̀n tiẹ̀ lórí pé òun náà ṣàfẹ́ dá dúró. Kò sẹ́ni tó ní kó má dá dúró bọ̀, ẹ jẹ́ ká fi eléyìí máa kọ́gbọ́n. Tó bá ń bá Yorùbá ẹgbẹ́ ẹ̀ kan jà, kò sí bẹ́ẹ̀ ṣe lè jà, ẹ lè jà kẹ̀dẹ̀ parí ẹ̀, má jàjà pé wàá díjú mọ́ rí kó wá lọ kó ará àtàbí Fúlàní tó bá pa ọmọ ìyá ẹ̀, wò pé á wò pé ìwọ tó pa ọmọ ìyá ẹ̀, ó lè padà pa òun náà. So nǹkan yìí ni wọ́n lò fún Àfọ̀njá. Ẹ̀tàn dẹ̀ ni bọ̀bọ́ yẹn wá lò, jihad ló gbé wá bọ̀, Àfọ̀njá ò mọ̀. So irú nǹkan yìí náà àá fi ṣe ọgbọ́n ni àtúnṣe ẹ̀, àwa dẹ̀ máa ṣe. Òun la fi sọ pé àwo ò sọ sábẹ́ àwọn o. Bí àpẹẹrẹ, ẹ wo ìgbà tí wọ́n pa Fúlàní 16 ní ẹ̀wọ̀n ní Benin, ní Edo State. El-Rufai sọ síta pé ó ní ó lè pẹ́, ó lè yá, ó ní àwọn máa gbẹ̀san. So kí wá ló bá àdìtà náà bá ń sọ tiwa síta? So ìjọba lè ní bí wọ́n fẹ́ dógun lé lẹ́yìn sọ̀rọ̀ ogun, a máa jẹ ọba padà nílọrin, bọ̀ emir yẹn ó lè má jẹ́lẹ̀ àbí mi, àwa náà máa gbé orí ẹ̀ bọ́lẹ̀. So ìwọ tó bá tẹ́ ẹ lọ́rùn, ò tẹ́ ẹ lọ́rùn, bí ò tẹ́ ẹ lọ́rùn. So mo sọ tèmi, ẹ tẹ̀síwájú.
Kò jù báyẹn náà lọ, mo ti summarize ẹ̀, summarize ẹ̀, bàbá.
Ní nǹkan tó ń lọ, version méjì ló wà. Àwọn kan ń tẹ̀lé Sultan Sokoto. Tẹ bá wo ọmọ mùsùlùmí oníbẹ̀lẹ́nu tó wà ní Ìwó yẹn, ó ń láti máa sọ pé nǹkan tí Sultan Sokoto bá sọ làwọn máa tẹ̀lé. Ìgbà tí bàbá Mùdírù wà láyé, òun ló máa ń sọ fún wa pé wọ́n ti rí òṣùpá, àwẹ̀ ti bẹ̀rẹ̀, àwẹ̀ ti tán. Bọ̀tẹ́ bá wo ọdún yìí, ìgbà tí Mùdírù sọ̀rọ̀, àwọn mufti oníbẹ̀lẹ́nu àtàwọn Rashidi Ìwó yẹn, wọ́n jáde pé Sultan Sokoto làwọn máa tẹ̀lé, òun ló máa sọ̀rọ̀. Ìgbà tí wọ́n dẹ̀ tún máa sọ náà láti Ìlọrin, Emir Ìlọrin yẹn náà jáde, ó sọ láti ọ̀dọ̀ ẹ̀ pé nǹkan tí Sultan bá ti sọ làwọn máa gbọ́, pé ṣéwù mẹ́ta dẹ̀ ló wà, ó ní kan Sokoto, ìkan ní bíi bọ́ọ̀nù àtòun. Ẹni tí ò bá mọ̀ bẹ̀ yẹn tó ń ju òkú ọ̀rọ̀ sí, ó ń jù sí Mùdírù àti ọmọ àlè Rashidi Ìwó yẹn, torí ìyẹn náà sọ tó bá ti ń sọ̀rọ̀ pé tó bá ti sọ̀rọ̀ kan wá ní yá ṣéwù. So ìyẹn ọmọ ẹran ní Rashidi Olúwo yẹn kò mọ̀. Tó bá rò bí nǹkan tí ò yé yẹn ni pé tó bá rò bóun lè sọ Ìwó dìlọrin, kò lè ṣeé ṣe, òun ló máa pa emir òdẹ ní wáyé ń bẹ̀. Torí lè ń ṣe nǹkan táwọn àgbàlagbà kan máa wá pé táwọn bá ṣe jẹ́ sọ́nà yẹn, ẹ̀yin OPC ẹ má ṣe kankan, àgbọ̀n kankan ní àsìkò tá a wà yìí. Òun la ṣe sọ pé nísìnyí táwa wà yìí, tó bá ti pa Yorùbá kan nínú igbó, a máa bọ́ta ni. Tó bá pa Yorùbá kan, Fúlàní pa, a máa bọ́ta láti máa sọ fún gbogbo àwọn ọmọ Yorùbá, ẹ lọ máa pa Fúlàní mọ́ bí tẹ bá ti rí wọn. Kò ń ṣe nǹkan tá a máa tọ́jú ojú o, a máa máa ṣe fídíò, ẹ lọ máa pa wọn mọ́ bí tẹ bá ti bá wọn. Nígbà tí wọ́n pa Fúlàní 16, El-Rufai jáde, ó ń sọ, ó ní ó lè pẹ́, ó lè yà, àwọn máa gbẹ̀san. Tá a dẹ̀ rí bí gbogbo wọn ṣe ń ṣe. So tí àwọn olóṣèlú tiwa ò bá lè sọ̀rọ̀ bí àtòrí àjẹ́ńdà pé wọ́n fẹ́ ṣe òṣèlú, àwa náà máa jíńjà àwọn èèyàn wa. Tó bá ti pa Yorùbá kan, ẹ̀yin náà lọ pa Fúlàní mẹ́jọ, ẹ lọ pa 100 Fúlàní. Ṣe àwọn Fúlàní sí wọn wá fẹ́ràn ẹ̀mí tiwọn ju tiwa lọ? Òun làwọn sọ. Ìwọ mi lè wò pé àsìnlé afẹ́dógún lẹ̀, àdá ogun lẹ̀, ó dáa kéèyàn fẹ́ràn ẹ̀yà ẹ̀. So mo fẹ́ràn ẹ̀yà mi, tó bá pa Yorùbá kan, àpá Fúlàní mẹ́jọ, kò jù bẹ́ẹ̀ lọ.
Ṣe rí àwọn pípù yìí, wọn ò tó bí wọ́n ṣe ń pera wọn. Àwa là ń fún wọn ní ayé jẹ. Olóyè Sunday Igboho sọ pé Fúlàní ò tó bọ́n ṣe ń pera wọn. Ẹ̀yin ẹ wo bọ̀bọ́ tó bọ̀tà níjẹta tó sọ pé àwọn máa pa àwọn Kírísítẹ́nì ní kinní kan kinní kan. Ìgbà tí Very Dark Man jáde fún, tèmi náà jáde fún wọn, pé ó ti change ohùn lẹ́nìí. Ó láàgbọ́ English, ó ní bóun ṣe sọ́kọ yẹn.
Ó dàbọ̀ gbogbo ilé o, ó dà olóyè kó dà bàbá ms.
Ẹ ṣé.
Yes.
Ẹ ṣé.
Nígbà tí mo gbọ́ everybody jáde fún, wọ́n bẹ̀rẹ̀ sí ní kobo lọ́tún lọ́sì. Ó ti yẹnu padà, ó ní bóun ṣe sọ́kọ yẹn, ó ní àwọn Yorùbá, ó ní Nigerians ò gbọ́ English ni ní nǹkan tóun sọ pé so the whole 200 million Nigerians, wọn ò gbọ́ English tó nǹkan tó sọ. Tọ́páyé Buhari ni kò ní change ẹnu, ṣùgbọ́n Tinubu náà ó kàn yẹ pé ṣe ṣe bí ṣeré lòun náà ni.
If not, àwọn pípì wọn ṣe ta lè bá gbé títí bó bá bọ́ọ̀lẹ̀ àgbá kò máa ṣẹlẹ̀ Yorùbá. Tábà yanjú, tábà ti wọn ní ẹ jẹ́ ká ti kinní kan yanjú ẹ̀, tábà yanjú everything nísìn. Ẹrí kùmọ̀ tí wọ́n wá ń kó bọ̀tà sí, ibo ni wọ́n kó kùmọ̀ yẹn sí látijọ́ yìí? Ibo níbi tí wọ́n kó kùmọ̀ yẹn sí látijọ́ yìí? Wọ́n wá ń kó kùmọ̀ bọ́ta, wọ́n ti múra ogun kalẹ̀, wọ́n ṣàfẹ́ jagun ṣáá ni. Àwọn bàbá wọn dẹ̀ wà lẹ́yìn wọn, ṣùgbọ́n àwọn bàbá tiwa, ọ̀rọ̀ wọn ò yé mi o. Wọ́n ti compromise tó tẹ̀ ń ṣe, wọn ò tiẹ̀ bí tiẹ̀ ní pé kó bá ló tiẹ̀ ń ṣe àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, látòrí Ọbásanjọ́ dórí àwọn ọba, pé kíní kan báyìí wẹ́. Ẹnìkan ti sọ pé Yorùbá máa ń fi ọdún 7 pilẹ̀ ogun ọjọ́ 7. We are waiting. Fúlàní dẹ̀ ń lo làákàyè kan, wọn ò lè kọjú bọmọ Yorùbá lẹ́ẹ̀kan náà. Òun ṣe ń pa Yorùbá díẹ̀ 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 díẹ̀. Tẹ bá rí ní àná, máa kọ àwọn tó tún lọ ká mọ́kọ, tẹ bá rí ọwọ́ máa yẹn àtòrí ẹ̀ máa yẹn, Ọlọ́run dáríjì mi, ò gbàdúrà kú fún o, ṣùgbọ́n tó bá yè, tó bá gbé mìíràn síwájú, tó bá ń wo rẹ̀ báyìí, fídíò yẹn ó wà káàkiri, wọ́n jù káàkiri ní platform ní àná tó lọ ká yẹn mọ́kó o. Tá bá pe justice for ẹni yẹn sìn, à lè rí justice. Bó sáwọn bàbá tiwa, wọn ò fẹ́ justice fún wa, wọ́n fi wá negotiate ni. A lè rí justice fún yẹn. A lè rí justice fún yẹn. Àwọn dẹ̀ pé justice fáwọn ọmọ tiwọn, justice fáwọn ọmọ tiwọn. In fact, àwọn àgbàlagbà ilẹ̀ Yorùbá, ó dà pé nǹkan wọ́n ti múlẹ̀ ní. I don't even understand them. I don't understand. Ọbásanjọ́ náà wà ń bẹ̀, eighty something, wọ́n ní tó káàkiri. Tó bá pẹ́ àwọn aṣíwájú wọn tí wọ́n wá nígbà yẹn, tí Fúlàní láyé àwọn Àfọ̀njá kan àǹkó, tó bá pẹ́ àwọn àgbààgbà yẹn nígbà yẹn, àwọn ọmọ ogun Ìbàdàn, káwọn fọwọ́ lẹ́rán, ṣáwọn Ọbásanjọ́ yẹn máa wá sáyé nísìnyí? Bó wọ́n ti pa àwọn tó bí wọn, àwọn ìyá wọn, bàbá wọn ò ní lè wá sáyé, bó wọ́n ti pa wọ́n mọ́gun nígbà yẹn. Àwọn kan dìde, wọ́n jà fún ilẹ̀ Yorùbá. Gbogbo yín dé, bàbá, gbogbo yín dé, ẹ dé orí ilẹ̀ Yorùbá náà. Ẹ̀yin ò fẹ́, I don't even know why. Ẹ̀yin bẹ́ẹ̀ ọ̀bẹ fẹ́ yín lẹ̀ ni o. Àwọn tó bá dẹ̀ bí pé àwọn ọmọ àwọn wà nílùú òyìnbó, pé àwọn tí káwọn àwọn lọ sílùú òyìnbó, sáwọn ò ní wá sí Nàìjíríà mọ́ láéláé? Bí àwọn ọmọ wọn ò ní wá sí Nàìjíríà mọ́ láéláé, I don't even know for them o. But they believe in politics, they believe in post, they believe in priority. Kò sí wàhálà, ẹgbẹ́ gbogbo àjọ wà yẹn. Defend yourself.
Ẹ lè gbóhùn sókè, Mr. Hades, àbí ta ló Mr. Hades?
Olówó Èkó, Ọlọ́run á máa fún yín ṣe. Gbogbo àwọn tí ojú wọn ò tí là, Ọlọ́run á wọ lásìkò yìí, Ọlọ́run á jẹ́ kí ojú wọn là. Àwa Yorùbá wuyì, mo kí yín, mo rí yín bẹ́ẹ̀.
Èmi náà kí ẹnìkan lóun ní question lè jẹ́ mi bọ́lẹ̀ lẹ, ẹnìkan lóun ní kò ní question nísàlẹ̀. Ẹ bá fẹ́ gbé wọlé anytime, ẹ lè jẹ́ mi bọ́lẹ̀ fún nìkan. Ẹ máa sọ̀rọ̀ yín. Ẹ ṣe, mo kí yín padà.
So Ọlọ́run á ṣàánú wa, Ọlọ́run á ṣàánú wa. Èyí tọ́wọ́n Fúlàní yẹn jẹ́ ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí lórí social media, ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù. So àwa Yorùbá ní ká tún èrò ara wa rò, because most àwa Yorùbá náà là ń para wa, because láti ọjọ́ ètò oníkálukú Yorùbá wòye ń ṣe program, àwọn olówó Èkó ṣe program, síbẹ̀síbẹ̀ náà etí àwọn ẹlòmíì ò là, ojú wọn ò là, etí wọn ti di pátápátá. So Ọlọ́run á ṣí wọn létí, á lè jẹ́ kó gbọ́ nǹkan tí oníkan tó ń sọ, because orí time bomb la wà nílẹ̀ Yorùbá. So Ọlọ́run ò ní jẹ́ kó bẹ́ wa nídìí o, kójú wa tó là.
Mo kí gbogbo ilé o. Ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ̀rọ̀? Mo kí gbogbo ilé, ṣé ẹ̀ ń gbọ́ mi? Ẹ jọ̀ọ́, ẹ má bínú, Kristẹni lèmi o. Ó dẹ̀ ti pẹ́ tí mo ti ń follow program tẹ́ ń ṣe. Mo rò pé ẹ̀ ń gbọ́ mi bí mo ṣe ń sọ̀rọ̀ sà. Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Ọjà Listin àdákẹ́ fún yín ni.
Gbogbo ló ń gbọ́ yín.
Okay. Kristẹni lèmi náà. Christianity náà bí mi sí.
So ẹ jọ̀ọ́, ẹ má bínú, ó ní àwọn nǹkan kan tí mo fẹ́ sọ because mo wà confused. Tẹ́lẹ̀, máa nǹkan nínú àwọn Muslim yìí, Malam Yusuf àbí kí náà ń pè, program ẹ̀ ni mo máa ń rí tẹ́lẹ̀ kí Noah Ezekiel tó jáde. Ṣé à ń gbọ́ nǹkan tí mo ń sọ? So máa yẹn, bó ṣe máa ń ba Bible jẹ́, tó máa ń ba Christianity jẹ́, àwọn nǹkan tó máa ń sọ yẹn, èmi mo wà confused, mo ti wà carried away pé ah, ṣé nǹkan tí màá yẹn sọ, because àwọn program ẹ̀ tó máa ń ṣe yẹn, táwọn ẹlòmíín máa sọ pé àwọn gba Islam kíní kan, mo máa ń béèrè questions lọ́wọ́ àwọn èèyàn tájọ jẹ́ Christian pé ah, ẹni báyìí, àwọn nǹkan báyìí ló ń sọ, nǹkan báyìí ló ń sọ. Àwọn wọn máa enlighten mi pé ẹlòmíì tó mọ Bible, tó mọ nípa Christianity jù mí lọ, wọ́n máa sọ fún mi pé nǹkan tó sọ yẹn kò rí bẹ́ẹ̀ o, tí máa ka ibi báyìí nínú Bible, báyìí ló ṣe rí, bó ṣe rí lélẹ̀. So but ìgbà tí Noah Ezekiel wá jáde, ṣé ń gbọ́ mi sà? Gbogbo ilé ẹjọ́.
À ń gbọ́ yín, Akọ̀dákẹ́ ni à ń gbọ́, ẹ̀ tí a máa sọ̀rọ̀ yín lọ.
Alright sir. So ìgbà tí Noah Ezekiel wá later jáde, tó wá ń dispute àwọn nǹkan tí màá yẹn ti sọ, gbogbo àwọn fídíò tí Malam Yusuf yẹn ti ṣe tí mo ti wà confused lé lórí, tí màá yẹn wá jáde tó wá ń sọ pé ó máa play fídíò ẹ̀, á wá sọ̀rọ̀ lé lórí, á ṣe àwọn nǹkan báyìí lóríṣiríṣi, á sọ àwọn nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ pé irọ́ ló ń pa ọ́, báyìí ló ṣe rí, báyìí ló ṣe rí o. Later ọkàn mi wá ń balẹ̀ díẹ̀díẹ̀ pé ah, kí ló ṣẹlẹ̀? But later on tí mo máa ń wo program Noah Ezekiel yẹn dáadáa, mo wá come across àwọn program tẹ́ ń ṣe yìí. So I'm really really confused, kò tiẹ̀ wá yé mi.
Kí lẹ wà confused fún náà? Kí lẹ wà confused fún?
Okay sir, ẹ ṣé sir. Mo máa ń rí bí àwọn Muslim yẹn bó ṣe máa ń pè sórí program yìí sir, tó máa ń wọn kì í lè mú evidence lẹ̀, ẹ̀ dẹ̀ máa ka hadith àti Quran fún wọn. So mo máa ń so but mo máa ń rí pé ìgbà míì ẹ̀kan, once in a while, ẹ máa ń sọ̀rọ̀ nípa Christianity, ẹ máa wà wò pé ah, okay, fine, àwọn nǹkan báyìí tẹ́ ń ka yìí, àwọn people yìí, ẹ ní evidence, but àwọn people yìí tó ń pè, àwọn Muslim tó ń pè wọlé yẹn, wọn ò rí nǹkan kan sọ. Tó máa sọ̀rọ̀, wọn kàn máa sọ̀rọ̀ ní tẹ́ bá ní pé kán mú proof bá, wọn ò ní mú wá, torí ó ti pẹ́ tí mo ti ń follow àwọn nǹkan tẹ́ ń ṣe yìí. Ṣé ń gbọ́ sọ? Mo wà confused ni o. So mo wá wò pé ah, but mo wá rí i pé ẹ kí n really so much lórí Christianity, but ẹ máa ń sọ̀rọ̀ lórí ẹ̀ náà. So mo máa ń wo àwọn nǹkan tẹ́ máa ń sọ nípa Muhammed, ó jí pátákó pa, ó ṣe báyìí, ó jalè, ó ṣe báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí, ẹ dẹ̀ tún máa kà á jáde. Wọ́n wò pé okay, as a Christian, torí Christian lèmi, mi ò kí ń ṣe Muslim, I'm very very confused. Wọ́n wò pé ah, okay, Jesus Christ, as a Christian, Jesus Christ la tẹ̀lé, àwọn nǹkan tó ń ṣe là ń follow. Wọ́n wò pé àwọn nǹkan tẹ́ ẹ̀ sọ nípa Muhammed yìí, ṣé Jesus Christ táwa ń tẹ̀lé kò ẹ rí nǹkan kan sọ nípa ẹ̀? But nǹkan tí mo kàn notice ni pé ẹ máa ń sọ pé ẹ̀sìn yẹn òun ṣe fún àwa tájọ́mọ Yorùbá, pé bóyá àwọn Muslim yẹn ń ṣe ní Saudi Arabia, àwọn Israel ni wọ́n ní Jesus Christ or something like that, I don't know.
Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tí ó confuse yín gangan sà?
Mo ẹ jọ
Kí ni nǹkan tẹ́ ẹ fẹ́ gbọ́ now?
Ẹ̀hẹ́n, so àwọn mo kàn fẹ́ mọ̀, mo kàn fẹ́ ẹ dúró sà, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo ti fẹ́ sọ̀rọ̀ nǹkan tí mo ń sọ tán.
Secondly,
As a Christian now, gbogbo àwọn nǹkan tẹ́ ń sọ nípa Islamic religion yẹn tí mo dẹ̀ rí pé ẹ̀ mú evidence jáde.
Ṣé Islam lẹ fẹ́ wá béèrè ni àbí Christianity sà?
Mi ìbéèrè Islam, about Christian.
Ẹhẹ́n, so face the Christianity and let us treat your confusion now, sir.
Christian ni mí. Ẹ ibẹ̀ náà ni mò ń lọ. Mo fẹ́ béèrè pé as a Christian, kí lẹ rò pé ó wrong nípa ẹ̀sìn tèmi ń ṣe? Nǹkan tí mo kàn fẹ́ mọ̀ ni.
Nǹkan tó wrong nínú ẹ̀ pọ̀ gan sà. Gbogbo nǹkan tẹ ní one point yẹn nípa Christianity, ṣẹ́yìn lọ padà ṣẹ́ lọ yẹ̀ wò, ṣó rí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀?
No, ẹ ẹ gbọ́ nǹkan tí mo sọ.
Ẹ̀hún ẹ má bínú sà, ẹ jẹ́ ká verify bóyá Christian ni wọ́n àbí Muslim ni wọ́n sà. Ẹ jọ̀ọ́, mo kàn wòye yẹn, ẹ ṣe ẹ bá wọn sọ̀rọ̀ kẹ́ mọ̀ bóyá Christian ni wọ́n àbí Muslim.
Ok.
Ẹ ṣe sà.
Irú Christian tẹ jẹ́, which of the denomination?
CAC ni mò ń lọ, but wọ́n ṣe pé bóyá ẹ̀hẹ́n, mo kò máa etí tèmi, mo kàn máa ń lọ church.
Ok. Ẹ ní sùúrù sà.
Ok sir.
CAC Ọlọ́run Babalọ́lá àbí?
Bẹ́ẹ̀ ni sir.
Bí ọmọ ọdún mélòó ni yín sà?
Mo ti 40 plus ṣá.
Oh, now ṣé ẹ ti gbọ́ sà?
I'll be I'll,
Ẹ ní sùúrù, ẹ jẹ́ ká fi sítórì púpọ̀ lẹ jẹ́ ká ṣe pápápá. Ṣé ẹ ti gbóhùn Ọlọ́run yín rí?
Okay sir.
Christianity tèmi ò dé level tẹ́ ń lọ yẹn.
Ẹ ní sùúrù sà. Ṣe ti gbọ́ ohùn Ọlọ́run rí?
Òun náà ni mò ń sọ fún
Just yes or no.
Ẹ jẹ́ kí ẹ dúró, ẹ jẹ́ kí as a Christian tí mo jẹ́ sà, èmi mo kàn believe pé because inú Christianity náà bí mi sí. Level tẹ mi ò wá spiritual dé level yẹn.
Ẹ ti ń sọ story tó pọ̀ bàbá mi náà. Ẹ ti ń sọ story tó pọ̀. You said you are confused.
Mi ò wá spiritual dé level yẹn ni mò ń sọ fún yín.
Wọn kì í lọ ṣọ́ọ̀ṣì, wọ́n kàn jẹ́ Christian ni.
Mo máa ń lọ, mo kàn máa ń lọ kí n dẹ̀ padà. Mi ìṣẹ́ ní kí mo kàn máa lọ, mo máa padà.
Táyọ̀mí sà, ẹ̀hún àwọn ìbéèrè kéékèèké kan wà tẹ́ máa béèrè lọ́wọ́ wọn tá máa fi rí pé Christian ni wọ́n. Bóyá bí àwọn Bible kéékèèké kan àbí bó ṣe ń gbàdúrà. Ó máa lọ́wọ́n ìbéèrè yẹn mo fẹ́ kẹ́ béèrè ká fi mọ̀ bóyá Christian ní àwọn kan àti pàdé wọn. Wọ́n máa jẹ́ Muslim, wọ́n máa wá disguise
Ah, no,
Okay sir.
pé
no, no, no.
Ẹ mọ
Christian làwọn ká lè sọ̀rọ̀. Àwa ti pàdé àwọn customer bẹ́ẹ̀ dáadáa, so ẹ play game yẹn pẹ̀lú wọn náà kẹ́ béèrè àwọn ìbéèrè kéékèèké nínú Christian.
kí ẹ lè kóòtù John three sixteen fún mi sà.
Ẹ ṣé.
John 3:64, God so mo tiẹ̀ ṣe.